Yorùbá, ẹ kíyè sára, mo bẹ̀ ọ́, ẹ ò rí bódò mi bá rèrè.
Yorùbá, ẹ kíyèsára, mo bẹ̀ ọ́, ẹ ò rí odò mi bá rere.
Yorùbá, ẹ kíyè sára, mo bẹ̀ ọ́, ẹ ò rí bódò mi bá rèrè lọ.
Yorùbá, ẹ kíyèsára, mo bẹ̀ ọ́, ẹ ò rí odò mi bá rere.
Ẹni tó bá létí ó gbọ́hun tí ẹ̀mí ń sọ o. Yorùbá, àkókò tí tó ẹ̀ta gírí.
Yorùbá, ẹ kíyèsára, mo bẹ̀ ọ́, ẹ ò rí odò mi bá rere.
Pọ́nsá òfúnra ó já síná, àgbọ̀n òfúnra kò lóyin, ọ̀bọ òfúnra kò dènìyàn. Yorùbá, ìfúnra màlógún àgbà o.
Yorùbá, ẹ kíyèsára, mo bẹ̀ ọ́, ẹ ò rí odò mi bá rere.
Gẹ́ngẹ́ báyìí ní síwájú ijó àgbọ̀nsalẹ̀ lónìí ọ̀wù ọ̀wù. Ọmọlúkà mo tún dé láti forí ewì kìlọ̀ ìwà fọ́mọ aráyé. Ọmọ òkòròkòrò lógun sá, ọmọ arógun má sá, ọmọ arógun má ṣojo, ọmọ ọlọ́kà fòkúta rìgìdì bógun jà. Yorùbá bọ̀, wọ́n ní bí ò bá nídìí obìnrin èjẹ́ kúmólú. Èrèdí rẹ̀ tẹ́ ẹ fi ń gbọ́ mi lákọlákọ, ẹ súnmọ́ bí ẹ wá gbóhùn lẹ́nu mi, ọmọ ọlọ́kà afọwọ́ èdè nàmọ́ bí ọ̀rẹ́. Yorùbá, ẹ̀yà ńlá kan tọ́lọ́run dá lọ́nà ọ̀tọ̀ tó sì fi ohun gbogbo kẹ́. Ilẹ̀ Yorùbá gangan nílẹ̀ tó ń sàn fún wàrà tóyin. Ẹ̀rí ń bẹ wà láyì. Tó bá jẹ́ tọgbọ́n atayọ kétékété. Gbogbo àgbà ńlá ayé ló ń wárìrì fún ẹ̀yà Yorùbá. Amẹ́ríkà, Canada, Brazil, Europe àti Asia, gbogbo wọn pátá ló mọ rírì àwọn ọmọ Oòduà. Bóyá lẹ mọ̀ pórílẹ̀-èdè ńlá ní Yorùbá káwọn òyìnbó amúnisìn ó tó dé. Orílẹ̀-èdè tó ní ìjọba lábẹ́ àṣẹ Aláàfin Ọ̀yọ́, ṣùgbọ́n nípa èké àti ìkà wọ́n fi ipá sowọ́pọ̀ ní ọdún 1914. Ọdún ìyà, ọdún ẹkún, ọdún òṣè. Lord Lugard, tó bá kúre ò ní sùnre. Àwọn ọmọ Yorùbá ń lọ sórílẹ̀-èdè Gẹ̀ẹ́sì láti kẹ́kọ̀ọ́ ìmọ̀ ìjìnlẹ̀. Àwọn bíi Ọláyínká Herbert Macaulay, Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Ládòkè Akíntọ́lá, Rẹ̀mí Fáníkáyọ̀dé, Fúnmiláyọ̀ Kútì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ibẹ̀ làṣírí ọpọlọ pípé tọ́lọ́run fi kẹ́ ìran Yorùbá ti tú sáwọn òyìnbó amúnisìn lọ́wọ́. Láti ìgbà yìí ni wọ́n ti pinnu pé ìran Yorùbá ò gbọ́dọ̀ bọ́ lọ́wọ́ wọn láéláé. Kódà òmìnira tí wọ́n fún wa lórí irọ́ ni gbogbo ẹ̀, ó yé mi wàláì. Ṣùgbọ́n ṣá o, Yorùbá, ẹ sọjí o. Bẹ́nìyàn bá ronú jinlẹ̀ ní ilé ayé, ìrìn sókè ìrìn sódò ọmọ ènìyàn. Ṣùgbọ́n kinní kan ni mo mọ̀ tó dá mi lójú: òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Mo fẹ́ lówó, mo fẹ́ lọ́mọ onílé ayé. Ìyẹn ló fẹ́ mú kó sọlé ọ̀làdà òro. Ó wá fẹ́ sọlé ayé ìdàwá ìlọ, ó máa ṣe o. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ dọ́jà ó tún Nílé ayé, owó lọ́wọ́ là ń rèké o. Bírọ́bà lọ lógún ọdún, mo fẹ́ kẹ́ mọ̀ o. Ìṣẹ́jú kan péré, òtítọ́ yóò bá. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ń gbé ní o, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Yóò máa lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan ni.
Òtítọ́ yóò lékè dandan.
Sásò òtítọ́ ó wà á lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Ọmọsí Global kórè wọ̀lú o. Torí lóye. Ẹ̀tàlẹ́ ẹ̀tàlẹ̀ pẹ̀lú fọkànbalẹ̀. Torí lóye. Ẹ̀kọ́lé ẹ̀ralẹ̀ pẹ̀lú ìdẹ́lọ́rùn. Torí lóye. Torí lóye ọmọọba. Torí lóye. Ọmọsim Global Concept, ilé iṣẹ́ tó ṣe é fọkàn tán nípa ká bá ní ralẹ̀ tàbí talẹ̀ tàbí ká bá ní kọ́lé tàbí ralé. Ǹtí Ọmọsim Global Concept tí mò ń ṣe nìyẹn. Èyí tẹ́ ẹ bá wá fẹ́ ralẹ̀, bóyá one plot, two plot, three plot tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tẹ́ ẹ bá tiẹ̀ wá ń wá ilẹ̀ tó tóbi bíi 1 acre tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tí ẹ̀ ń wá ilẹ̀ tí ẹ lè kọ́ hòtẹ́ẹ̀lì sí, ilé ìwé ìgbàlódé, ilé ìwòsàn aládàáni tàbí ilé iṣẹ́ ńláńlá. Ẹ má dààmú jìnnà. Ẹ tètè tara ṣàṣà máa bọ̀ ní Omosim Global Concept. Ilé iṣẹ́ tiwa fini lọ́kàn balẹ̀. Bí ẹ bá ti ń ralẹ̀ lọ́dọ̀ tiwa, kí ìwé ilẹ̀ yín sì máa pé pérépéré pẹ̀lú survey backup. Atakànmọ́lẹ̀ sí nọ́mbà 16 Pacific Lane, Shagari Village, nílùú Àkúrẹ́. Tàbí kí ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 07039848569 tàbí 07046092484. Lẹ́ẹ̀kan sí: 07039848569 tàbí 07046092484. Ọmọsim Global Concept, ra ilé ralẹ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀.
Yes, ẹ̀yin ọmọ Yorùbá, mo kí yín nílé lóko lẹ́yìn odi níbikíbi tẹ́ ẹ ti ń wọ Ọmọlúkà Great TV. Ọmọlúkà, àwọn fans ẹ fẹ́ rí ẹ dáadáa. Yes, let me sit down like this, let me make it like this. It looks so cute. Anyway, ẹ kú lé gbogbo ẹ̀yin olóríire ọmọ Yorùbá. Ẹ mọ̀ pé it's not usual pé ká wá lọ́jọ́ Sunday. Kò common, but I have to, torí pé kí ni iyán tó bá yẹ ká jẹ lẹ́nìí, àìtọ́jú rẹ̀ dọ̀la, torí adìyàn kàsì yóò dìyàn àtàná pẹ́ẹ́m. Ẹ kúlé.
Ẹ wá gbọ́ àwọn àlàyé kankan lẹ́nu mi. Ó ní nǹkan tó dẹ̀ mú mi jáde. Ìdí ni wípé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọmọ Yorùbá lẹ̀ ń pè mí, ọ̀pọ̀lọpọ̀ yín lẹ̀ ń disturb mi nínú ìrìn àjò. Oníkálukú ló ní fans. Àwọn míì jẹ́ fans gbogbo wa, àwọn míì ṣá wọ́n dìídì yan àwọn kan fẹ́, àwọn kan yàn mí fẹ́ ni, tó jẹ́ pé anytime, any day tí n bá jáde, wọ́n wá ni. Mi ò fẹ́ máa dárúkọ àfáà Fọlọ́runṣọ́ mi yàǹdá, ara wọn ni. Màámi ewé túgà, ara wọn ni. Wọ́n kàn fẹ́ Ọlámilékan Sóòbò, ara wọn ni. Gíngíngíngíngíngíng wọ́n pọ̀ tó jẹ́ pé any time of the day tọmọlúkà bá jáde, wọ́n jáde tẹ̀lé ni. Wọ́n sọ pé jẹ́ ká tẹ̀lé. Bàbá Èkìtì gbòde, ẹkùn ọkọ Onítìrí, máa wọrí, ẹ jẹ́ ẹ farabalẹ̀ kájọ máa bẹ́tò lọ. Ẹ gbọ́, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má bọpọn, most especially ẹ̀yin olólùfẹ́ Sunday Igboho, ẹ má jẹ́ k'anybody pòkọ tí òun ṣe ti yín fún yín mu. Ẹni bá pòkọ bànújẹ́, jẹ́ kán fúnra wọn gbé mu, àwọn fúnra wọn lágbé mu. Yorùbá sọ wípé ẹni bá da eérú ní eérú ń tọ̀. Ẹ fi àwọn òpònú, apọ̀dà, aláìmèrò, aláìmọ́ra, aláìlọ́gbọ́n, aláìlóye, dìdìrín tíró bòmù gọ̀ṣùgọ́mù, ẹ fi wọ́n lẹ̀ sáyé ara wọn, jẹ́ kán máa gọ̀ lọ. Wọn lọ́mọdé gọ̀, oníkósà mọ́ ti kú. Kí ló máa pa bí kì í ṣe gọ̀? Kí ló máa pa bí kì í ṣàgọ̀? Àgọ̀ náà ni ó pa. Ẹ wá gbọ́, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ nílò àti bara yín lọ́kàn jẹ́. Ọmọ Adéyẹmọ ń gbádùn, ó ń jọ̀lọ́gọ́. Ẹ̀rí tí mo Ìgbòho is as free as air. Ó free, ó free bí afẹ́fẹ́ ni. Tí a mọ̀ pé kò sí any opportunity, afẹ́fẹ́ ń fẹ́ lọ tiẹ̀ ni, kò sẹ́ni tó rí dìmú. Bó o dìmú níbí, o ò tiẹ̀ ní rí dìmú ni. Wàá rí táfẹ́fẹ́ àgbàbí mi, ó ń bá tiẹ̀ lọ ni. Ah, Ìgbòho Sunday is as free as afẹ́fẹ́. Ẹ lọ sẹ́ńpẹ́. Gbogbo àwọn tó ń sọ̀sọ́kúsọ, tó ń dùdùkúdù kiri, òye ni òye wọn. Ẹ súnmọ́ bí màá ṣe àwọn àlàyé kan fún yín tẹ́ ẹ mọ̀ àti nǹkan tọ́pọ̀lọpọ̀ wọn rí tàbí tí wọ́n rò tó fi lérò yìí pé wọ́n ti dá Sunday Ìgbòho padà. Wọn because wọn ò mọ gbòǹgbò òfin tó de fífi ilẹ̀ tó fi Sunday ọmọ Adéyẹmọ lẹ̀. Wọn ò mọ̀. Kàkà kí wọ́n ṣèwádìí, kí wọ́n béèrè kí ni tó ṣẹlẹ̀, kí ni tó bí ọ̀rọ̀ yìí, kí ló ṣẹlẹ̀ tó fi fi ilẹ̀, àti wípé gan ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, kí ló dé tí wọ́n fi gbé e, wọn ò ní béèrè torí pé ignorance ti báyé wọn jẹ́. Kò lè jẹ́ kán ṣe tó yẹ kán ṣe. Negligence kò jẹ́ kán gbọ́n. Wá, Awíkóńkó, ojú mi dá, ó mọ̀ pé mi ìta sí ẹ rí bó o ti gbé sàrá rẹ kọjá mọ́sáàsì. Awíkóńkó, wojú mi dáadáa. Sọ pé mi nìkan ní èmi nìkan kọ́ ni mo sọ̀rọ̀ sí ẹ. Àwọn tó sọ̀rọ̀ sí ẹ, gbogbo wọ̀nyẹn tán fi ẹ́ ṣètò, fi wọ́n lẹ̀, kọjú sí èmi, jẹ́ ká jọ kọjú síra. The same line lèmi àti ẹ jọ wà. You are a broadcaster, I am a broadcaster, professional broadcaster. Awíkóńkó, kọjú, jẹ́ ká jọ wọra wa. Ọmọ orí kọ Ọlọ́run náà fún mi ní wẹ́tẹ̀wẹ́tẹ̀, bó ti ẹ̀jẹ̀ tó àjọ tó. Ó mọ̀ pé tó bá ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, wàá bọ́ sórí afẹ́fẹ́, wàá lọ kọrin, wàá máa kùn, wàá máa ráhùn, wàá máa kọrin, wàá lóò kọrin bíi sínú ọ̀tá àbẹ̀fẹ́ fún wọn tá ò kì í ṣe ọ̀bàyéjẹ́ bíi tiẹ̀, kì í ṣe oníkópani, kì í ṣe onínúnibíni bíi tiẹ̀ tí wọ́n lóun kọ́pì. Wá, Awíkóńkó, wojú mi dáadáa. Ọmọlúkà lèmi jẹ́, àkókò pọ́nbélé lèmi. Mi ò fẹ́ mọ yí, mi ì fẹ́ mọ ibi tí wọ́n tiẹ̀ ti wá ń tiẹ̀, ṣùgbọ́n mo rí ẹ pé you are such an ingrate, an idiot of the highest order. Awíkóńkó, ìwọ believe pé ọkàn lè yí àwọn èèyàn lọ́kàn padà kó sọ wọ́n dọ̀tá fún Sunday ọmọ Adéyẹmọ. Kò ṣeé ṣe. Awíkóńkó, gbogbo eléyìí tó ń ṣe ò lè, kò sí èrè tó fẹ́ jẹ níbẹ̀, ìtìjú ló máa mú bọ̀. Ó gbógun ti ìran Yorùbá, ó ní Yorùbá ò lè bọ́ láéláé. Mo wo fídíò ẹ̀ tó fi sọ, ó ní Yorùbá ò lè bọ́ láéláé. You said it clearly. Awíkóńkó, òye ni ò yí ẹ, torí pé ibi tó yí ẹ, ìwọ̀nba tó yí ẹ kò tó nǹkan. Awíkóńkó, mo ti study ẹ, mo ti rí ẹ fífífí dáadáa, mo rí i pé o ò ní ọpọlọ, o ò lọ́pọlọ, torí tó bá yẹ pé o ní ọpọlọ ni, èèyàn á máa ṣe ìwádìí ọ̀rọ̀.
Kó tó gbé ọ̀rọ̀ tó jí tó yẹ kó sọ jáde. You are a blogger. Mo lè sọ pé mi ò ń ṣe blogger, but in other way I can also call myself a blogger, but I am not a blogger, torí mi ò gbé nǹkan méjì dání. Ọ̀rọ̀ tẹ̀mí ń sọ is Yorùbá Nation matter. Ìwọ sọ nǹkan míì. Àwọn kò sí event tó ṣẹlẹ̀ tí wọn ò kì í gbé, so a lè pè wọ́n ní proper blogger, but èmi o, I am a freedom fighter. Àbọ̀ orí mi tí wọ́n gbogbo bọ́ ṣe pariwo Mohbad, orí tí mo sọ eléyìí ṣẹlẹ̀ tó ń ṣẹlẹ̀, orí mi tí mo wá sọ̀rọ̀ lé lórí kò kàn mí. Ìjà mi ní ìrìn àjò bí ọmọ Yorùbá ti máa bọ́ nínú gbèsè. Ṣùgbọ́n ìwọ as a blogger, òye yé wa ìdí tó fi jẹ́ pé tó o bá rí opportunity, kó o mú, kó o lò ó. Ó yé àwa, àjọ wà nínú line yẹn ni o, àjọ wà online ni, àjọ wà nínú Google ni, àjọ mọ bó ṣe ń lọ. Àwíkòǹkò, ó yé, ó yé mi, àmọ́ bó ṣe ń lọ. Olóye followers tó ní ní YouTube, olóye tèmi ní. Olóye tó ní ní Facebook, olóye tèmi ní. Olóye tó ní ní Instagram, bóyá o ní Instagram, I don't know. Olóye tó ní ní TikTok, olóye tọmọlúkà ní. À níbi àtikọ́ ìmí fúnra mi, ọ̀rọ̀ ẹ yé mi dáadáa ju bó ṣe rò lọ. Ó yé mi. Àwíkòǹkò, jẹ́ kèmí sọ fún ẹ, ó ti mọ̀ ipò ó ti ṣe ọmọ Adéyẹmọ, ó wá mọ gbọ́dọ̀ fẹ́ dá. Does that indicate pé ṣe ló yẹ kó wá lọ máa wá gbogbo ọ̀nà tó fi máa bà ọmọ Adéyẹmọ jẹ́ ni? You don't need it. Kí ni Sunday ṣe fún ẹ? Kí lẹ̀ṣẹ̀ gan pàtó tó ṣẹ̀ ẹ́, Àwíkòǹkò? Why? Wọ́n ní tó o bá fi ojoojúmọ́ kó fi máa ojoojúmọ́ kó máa fi dọ̀bálẹ̀ fún abínú ẹni, kò sọ pé kó máa rojọ́ ẹ láì dáa. Òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ ya Àwíkòǹkò. Kí ni Sunday gbé nínú gbá ẹ? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ súnmọ́ bí màá sọ àwọn tí ò yí Awíkonko fún yín. Gbogbo eléyìí tóun sọ yìí, kàkà kó jókòó kó wọlé, nítorí pé ó ti balẹ̀ jẹ́ tẹ́lẹ̀, ó ti bẹ̀ẹ̀dẹ̀ jẹ́, òun ni ò jẹ́ kó lè pè é. Tó bá yẹ pé kò bẹ̀ẹ̀dẹ̀ jẹ́ ni, pé kò bà nǹkan jẹ́, tí ò dẹ̀ jẹ́ ọpọlọ áyán ló wà lórí ẹ̀, kí ló dé tí ò lè gbé fóònù kó polóyè? "Ah, bàbá mi, mo gbọ́ bí òdẹ̀dẹ̀ ń ṣe ń bọ̀ dẹ̀ pé bàbá rẹ̀ pé ló ọ̀rẹ́ wa agbákaná tó ti dá yín padà," kó tiẹ̀ sọ lọ́nà tó fi jẹ́ pé wàá fi lè gbọ́. But you didn't ask any question. Idiot kankan sọ voice note jáde pé òun gbọ́ pọ́n ti dá Sunday padà. Ó lóun gbọ́ ni, òun náà ti sọ fóun. Ìwọ náà dẹ̀ rọra mú voice note yẹ, ó wá ṣe program ẹ̀ẹ́n, ó ti tán sí i, wọ́n ti dá Sunday padà, wọ́n ti ṣe gbá, wọ́n ti ṣàwo. Ẹ jẹ́ kí n sọ many things fún ẹ̀yin ọmọ Yorùbá tí ò yí ọ̀pọ̀lọpọ̀ nínú yín, tí ò yí Awíkonko abojú kótókótó, awíkótókótó yìí. Ẹ ní sùúrù kẹ. Awíkonko, wojú mi dáadáa o, mo ń jù sí ẹ ní. Bú mi jáde, wádìí mi dáadáa dé ìlú mi lọ́kà, kó o ṣèwádìí, kó o mú burúkú tó o bá mọ̀ nípa mi, kó o mú jáde, kó o fi sọ̀rọ̀, kó o fi kọrin, kó o fi bú mi, kó o fi ṣètò, kó o jẹ́ kẹ́mi àti ẹjọ́ kẹsẹ̀ sí. Irin bá kan ní dandan, ìkan tẹ̀ fún kan ní. Awíkonko, wojú mi dáadáa. Nígbà tí Lady K sọ̀rọ̀ lọ́jọ́ kìíní àná, ó bọ́ sórí afẹ́fẹ́, ó ṣe cassette fún, ó bú rẹ́kẹ́rẹ́kẹ́, ó yẹ̀yẹ́, ó yàkàyàkà ẹ̀, ó tán gíláàsì ẹ̀. Awíkonko, wojú mi, jáde, ṣe record fún mi, bú mi, ta sí mi, kó jẹ́ kẹ́mi àti ẹjọ́ kẹsẹ̀ sí, ká wo ẹni tó máa rẹ̀ inú èmi àti ẹ̀. Èmi ò ń ṣe ẹgbẹ́ Awíkonko, adúrà lọ ní gbogbo ọ̀nà, mo jù ẹ́, but that is not the issue on ground. Mo wá sọ fún ẹni pé tó o bá mọ tó yẹ kó o fẹnu sọ, tó o bá ń wá crowd, tó ń wá bí tó ti fẹ́ dọ́gbọ́n sọ̀rọ̀ tó ń lọ yìí tó jọ yèmí àti ẹ, gbá bì míì lọ, fi Sunday ọmọ Adéyẹmọ lẹ̀. Gbogbo yín ti sọ pé ẹ mọ̀ rí, ẹ dẹ̀ ní interest sí. Then why do you still talking about Sunday ọmọ Adéyẹmọ tó àti tó o mọ̀ nípa ẹ̀ tó fi ń tú kiri? Gbọ́, Àwíkòkò, ọmọkùnrin yẹn lẹ̀. Stop talking about Sunday Igboho. Tó o bá ti fẹ́ kí gbàdógbàdó gbowó àgbàdo lọ́wọ́ ẹ̀, kò kẹ́ ẹ́. Ṣé bó ti ní kò jà fún ẹ, kò jà fún ìran Yorùbá, ara ẹ̀ ló ń jà fún. Then kí ni business yẹ pẹ̀lú ẹ? Awíkonko, wojú mi dáadáa, kó tún wò. Àwa ò bá yé jẹ́, àbọ̀rún ṣe jẹ́. Mi ì jẹ́ ẹnikẹ́ni ní gbèsè, mi ò dẹ̀ lu ẹnikẹ́ni ní jìbìtì, mi ò dófàdíyà, mi ò jalè rí, mi ò dẹ̀ mi ò mi ìlú òfin rí. Wò mí látòkè délẹ̀. Ní tó bá fẹ́ fi bú mi, lọ ṣèwádìí kó wá fi bú mi. Awíkonko, wàá wá mọ̀ yìí pé yes, ẹran tó yí iná pè ní nọ́mọ̀.
Ó tí ìrẹ́yàn kojú ẹ̀ ní òun láyọ̀ ṣe ń pẹ́ tó ṣe rò pé you are somebody. You are nobody. Awíkonko, tó bá kó sọ́jọ́ orí, ò lè jù mí lọ. Bó o dẹ̀ jù mí lọ, wọ́n fọjọ́ orí iṣẹ́. And in this profession, Awíkonko, ò jù mí lọ. Opportunity ló ní, bóyá o bẹ̀rẹ̀ sí ní broadcast ṣáájú mi. O tá bá gbé kalẹ̀ gan, o bẹ̀rẹ̀ ṣáájú mi. Lọ bẹ̀rẹ̀ mi, lọ wádìí mi nínú gbogbo rédíò l'Ondo State tó fi wọ Ọ̀ṣun State tó fi wọ Èkìtì. Go and ask who is Ọmọlúkà, wọ́n sọ fún ẹ. Awíkonko, àwa ò ń ṣe baby nídìí iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀. Mi ò kì í ṣe baby nídìí iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀. Tó bá ní privilege tó tètè wọ social media, tó tètè ní opportunity jẹ àwọn nǹkan míì, ìyẹn olórí ọ̀fẹ́. Oh, it's just an opportunity. That does not define how great or sound you are in that line. Never. It doesn't define you. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ máa bọ̀. Sunday ọmọ Adéyẹmọ, nǹkan kan wà tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀. Sunday Ìgbòho ó dìde lórí ọ̀rọ̀ ọmọ Yorùbá, right? Gbogbo yìí lẹ mọ̀ yẹn. Ó wọ Kútọ́nù, ó fẹ́ lọ sí Germany, right? Gbogbo yìí lẹ mọ̀ yẹn. Wọ́n mú lórílẹ̀‐èdè Germany, wọ́n tì mọ́nú ọgbà ẹ̀wọ̀n, right? Gbogbo yìí lẹ mọ̀ yẹn. After some times, wọ́n release ẹ̀, wọ́n ní kó máa lọ nulẹ̀, ṣùgbọ́n kò gbọdọ̀ kúrò níbi tó wà yẹn. Gbogbo yìí lẹ mọ̀ yẹn, tí òyìnbó pè ní house arrest. Gbogbo yìí lẹ mọ̀ yẹn. Ṣùgbọ́n mo fẹ́ guarantee yín wípé number one, àwọn tó dúró ti Sunday ọmọ Adéyẹmọ, bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Professor Banji Akíntóyè, one, àwọn lọ́yà tí Ìgbòho ní tó support ìrìn àjò yẹn tọ́jọ́ rìn, ó di méjì, àtòun fúnra ẹ̀, Ọlọ́run jogún ọpọlọ fún wọn. Jẹ́rí etí òye yín ó pọ̀, ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín. Initially, ẹ kọ́kọ́ béèrè lọ́wọ́ ara yín gan pé ta tiẹ̀ ní Sunday Ìgbòho gan-an, ta tiẹ̀ ní Sunday gan-an? Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ̀ gbọ́n orúkọ ẹ̀lẹ́kàn ń gbọ́ tẹ́lẹ̀. Ìrìn àjò Yorùbá ló sọ ẹlòmíì di ẹni tó mọ Sunday. Tí ò bá ṣe ìrìn àjò Yorùbá Nation, ọ̀pọ̀lọpọ̀ yìí tẹ̀ ń ṣẹnu ṣọ́pọ̀ṣọ̀pọ̀, tẹ̀ ń sọ̀rọ̀ wọ̀nyí, ẹ̀ ní dé, ẹ̀ lè dé tòsí ibi tí Sunday wà. Mi ò sọ pé jọ́lọ́hun, ṣùgbọ́n ẹ̀ lè dé sàkání ibi tó wà. Tẹ́ ẹ bá gbọ́, tẹ́ ẹ rìnà kó ẹ máa pa bálabálá ni, yẹ́sà yẹ́sà yẹ́sà. Ta ni Sunday Ìgbòho gan-an? Sunday Ìgbòho is a businessman. Orúkọ tó bá wù gbogbo ẹ̀yin olóṣèlú kẹ́ fún, gbogbo ẹ̀yin ọ̀tá, orúkọ tó bá wù yẹn pé Sunday, but gbogbo àgbáyé ló mọ̀ pé Sunday Ìgbòho is a businessman, oníṣòwò náà. Ẹ pè lápàyàn, ẹ pè ní tọ́ọ̀gì, ẹ pè lólè, ẹ pè ní anything tí bá wù yín. Tó bá jápàyàn, tó bá jẹ́ tọ́ọ̀gì, tó bá jólè, at least ó yẹ kí Nàìjíríà gọọmẹ̀ntì ti gbé tipẹ́tipẹ́tipẹ́ kọ́rọ̀ Yorùbá Nation tó délẹ̀, but ibẹ̀ kọ́ là ń lọ. Sunday Igboho is a businessman tó jẹ́ wípé nínú òwò tó ń ṣe, is a traveller tó máa ń travel lọ sí many countries. Ó rìn ìrìn àjò lọ sí country tó wù ú. Sunday ń wọ Canada, ó ní ìyàwó tó fẹ́, tó bímọ fún, tó wà lórílẹ̀‐èdè Canada, tó jẹ́ citizen tó gbé bẹ̀, ṣùgbọ́n kò yọ ọ̀pọ̀lọpọ̀ nínú yín. Sunday ń wọ Germany, ó ní ilé iṣẹ́ sórílẹ̀‐èdè Germany, ó fẹ́ ìyàwó síbẹ̀. Ìyàwó tí Sunday fẹ́, ó ní ilé wọn ra lé tí wọ́n ń gbé ní Canada, wọn ní Germany. Wọ́n tún ní ilé iṣẹ́ síbẹ̀ tí àwọn èèyàn ń ṣiṣẹ́ fún lórílẹ̀‐èdè Germany, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ yìí ò mọ̀. Sunday is a citizen of Germany. Ti Canada yẹn níbi ò tiẹ̀ tí ì mọ̀ dáadáa, but ìdánilójú wà yìí pé he is a citizen of Canada as well. Sunday ọmọ Adéyẹmọ, ó ń wọ London, ó ń wọ UK, ó ń wọ Canada, ó ń wọ America. Kò sí country tí Sunday bá fẹ́ lọ tí wọ́n máa ń wò tó o bá apply kó fẹ́ travel, wọ́n á wo pálí ẹ̀, country wo ló ti lọ rí. Tó bá ti rí pé ẹni ń travel dáadáa, tó dẹ̀ padà tán dẹ̀ ń rí ẹ, kò sí ní tó o bá request fún. Tó bá wo account ẹ tẹ́lẹ̀ pé owó wà ń bẹ̀ pé ní òun ṣàrùn pa, wọ́n á lu pálí ẹ.
Wọ́n á lu pálí ẹ. Nígbà tí Sunday gan bá ti ń fò, tó jẹ́ pé first class ló ń fò, tó ti rí pálí, tó ti rí flight reservation ẹ̀, tó rí pé first class ló book. Many things, there are many things òyìnbó fẹ́. Kó o bá fẹ́, tó o bá sọ pé òun bọ̀ lórílẹ̀‐èdè wa, wọ́n ń believe yìí pé kán rí ẹ pé o tó ra ẹ mọ́ òní wá sọ́ra ẹ di liability ní àwọn lọ́wọ́. Wọ́n mọ̀ pé Sunday Igboho àtìyàwó àtàwọn ọmọ ẹ̀ wà ní Germany. Sunday Igboho is very, very free to enter Germany anytime, he's a citizen. But kí ni kan ò yí ọ̀pọ̀lọpọ̀ yín? Torí ẹ̀yin kan béèrè pé kí ló dé tí Germany ò wá jà fún Sunday nígbà tí wọ́n mú. Germany ò lè jà. Ìdí ni wípé ọ̀rọ̀ tí wọ́n bọ́ ṣe mú ọ̀rọ̀ Sunday Igboho, wọ́n ti ti politics bọ́ ní ò jẹ́ kí Germany wá jà. Tó bá jẹ́ wípé wọ́n fẹ́ fi lórí tí òtítọ́ ni, ó yẹ kí Germany wá claim pé ọmọ wa lẹ́ni, ẹ fi ilẹ̀, ẹ lè fìyà jẹ. Ṣùgbọ́n àwọn Germany fúnra wọn mọ ìjà tí Sunday ń jà. Wọ́n mọ ìjà tí Sunday ọmọ Adéyẹmọ gbé dání, pé ìjà eléyìí kì í ṣe ìjà táwọn lè dá sí, àti wípé táwọn bá máa dá sí gan, ó lè jẹ́ lábẹ́nú náà ti máa dá sí, kò ní jẹ́ gbangba. Wọ́n mọ̀. Germany mọ tán pè ní pé yẹn ń jà fún freedom. Ó yé wọn dáadáa, wọ́n mọ̀ o. Point kan nípa Sunday tọ́pọ̀lọpọ̀ yóò mọ̀ nìyẹn. He is a traveller, he is a businessman. As a businessman, as a traveller, kò sí any time tó bá wù ló lè wọ country, ló lè jáde. Ó lè wọ bẹ̀ lẹ́nìí, kó dọ̀túnla kó lòun lọ, kó jáde. Kí lẹ fẹ́ ṣe fún òun ló lówó ẹ̀? Wọ́n ti rí pé ó free, ó lè rìn, ó lè wá, ó lówó ẹ̀ tó fẹ́ ná, ó ní ilé tó ń gbé, kì í ṣe kó ṣẹ̀ débẹ̀ tó ṣẹ̀ fẹ́ máa wálé kiri. All those things ni àwọn òyìnbó máa ń consider. Kò possible kí n ra lé sí Amẹ́ríkà. Yín dẹ̀ wà lamẹ́ríkà, ẹ̀ já mi tí n bá parọ́. Ẹ àwọn tí n bá ra ilé sí Amẹ́ríkà lénìí, ẹ má jẹ́ kí n tàn yín o, tí n bá fẹ́ wọ Amẹ́ríkà, tí n bá nílé síbẹ̀, tí mo dẹ̀ ń gbé Nàìjíríà, anytime ni mo lè gbé passport mi wọ American Embassy kí n sọ pé mo lọ sí Amẹ́ríkà. Wọ́n á lù fún mi nítorí wọ́n mọ̀ pé ilé mi ní, is my property. Wọ́n máa lu visa mi ní níwọ̀n ìgbà tí n bá sọ fún wọn, bó bá yà mo sọ fún wọn mo fẹ́ lọ rest. Kí ló ní? I own a property worth so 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 amount in United States of America. America á lọ confirm. Tó bá ní kò tọ́ ni, wọ́n á lu pálí ẹ̀, wọ́n wá wọ bẹ̀ anytime. Tó o bá demand pé ẹ fún mi ní 2 weeks, mo fẹ́ lọ rest lamẹ́ríkà, Amẹ́ríkà lè lu 6 months fún ẹ pé kò wà bẹ́ẹ̀ fún 6 months. Ìwọ ló dẹ̀ wá mọ̀, ó lè lo 2 weeks yẹn péré kó tún máa padà bọ̀. Ó wù ẹ́ ní àwọn nǹkan tí Amẹ́ríkà dẹ̀ like, táwọn orílẹ̀-èdè àwọn abroad wọ̀nyí tó dẹ̀ fẹ́ nìwọ̀n yẹn. Ẹ ronú pé màmá ìyàwó olóyè, ó ní ilé tó ń gbé lamẹ́ríkà tí òun ṣe pé rentage, ilé táwọn fúnra wọn rà síbẹ̀ wọn ní Germany, táwọn fúnra wọn rà síbẹ̀ tó ń gbé. Sunday láwọn tó bá ń ṣiṣẹ́ níbẹ̀, ó lọ́mọ síbẹ̀. At least ọmọ olóyè bíi mẹ́jọ tàbí méje ló wà ní Canada ń bẹ̀, ọmọ Sunday ọmọ Adéyẹmọ ní Germany rádà. Kí ni ìdààmú gbogbo yín? Tí nǹkan ò bá yéèyàn tèbó máa ń béèrè ní. Náà ẹ jẹ́ ká wá fìyẹn lẹ̀, ká wá padà sí orílẹ̀-èdè Benin Republic. Benin, wọ́n ti Sunday, wọ́n fún ní house of arrest. Ìdí tí wọ́n ṣe fún ní house arrest yẹn kò lè yí ọ̀pọ̀lọpọ̀ nínú yín. Mi ò dẹ̀ ready àti sọ fún yín. Ìwọ tó o bá mọ̀ ó mọ̀ ní, tó o bá mọ̀ ó ready àti mi ready àti sọ fún yín. Wọ́n fún ní house of arrest. Kí ni ìdí tí wọ́n ṣe fún? Kí ló ṣe? Kí ni Benin Republic ń pè ní ẹ̀ṣẹ̀ ẹ̀? Then kí ló dé tí Benin Republic fi release ẹ̀ pé ó yá, máa lọ, àyànda ẹ̀, you are a free man? Kí ló dé tí Benin fi yọ̀ǹda ẹ̀, tí wọn ò ṣe gbé kọ́ máa gbé bọ̀ Nàìjíríà pé Nàìjíríà ẹ̀ gbà, ẹ̀yin lẹ́ni nǹkan yín? Kí ló dé tó yọ̀ǹda ẹ̀ pé you are free to go anywhere you want to go? Mo ní ọpọlọ yín ò pé. Awíkóńkó, ìwọ àti kun ibúbùbú ẹ níwèé, ẹ lọ́pọlọ ẹ aníkẹ́ kàwé, ẹ kọ̀ okó gbogbo ẹ ògbò lẹ́ ń lé kiri. Ẹ kọ̀, ẹ kàwé. Ẹ bẹ́ẹ̀ ò bá tiẹ̀ kàwé, wà tiẹ̀ ká ọpọlọ ẹ. Ẹ kọ̀, ẹ ká ọpọlọ. Èèyàn máa ń béèrè ọ̀rọ̀ ni. I am not an island of knowledge. Èmi náà súnmọ́ àwọn tó mọ̀, mo béèrè ọ̀rọ̀ ni ló fi yé èmi náà yékéyéké. Ìtẹ́mi dẹ̀ expect tó yẹ kẹ́ ẹ ṣe nìwọ̀n yẹn. Ẹ̀yin tèmi, ẹ̀ pé program yìí tó. That is my expectation to every one of you. Ṣùgbọ́n torí pé Ẹ ní ẹ̀tanú, ẹ ready àti ṣèwádìí. Mo bá máa ṣàlàyé ọ̀rọ̀ fún yín yàtọ̀ sí gbogbo tí mo ti ṣàlàyé sílẹ̀ fún yín. Sunday ọmọ Adéyẹmọ, tó bá bọ́ ṣe kúrò lórílẹ̀‐èdè Benin, kíní kan ò yé yín kó tó di pé wàhálà Nàìjíríà ṣẹlẹ̀. Sunday Ìgbòho fúnra rẹ̀ ò kì í ṣàlejò Benin. Àwọn who is who lórílẹ̀‐èdè Benin Republic, wọ́n mọ Sunday ọmọ Adéyẹmọ bí ẹni tó mowó ni. Wọ́n mọ dáadáa, kì í ṣàlejò wọn ń bẹ̀. Wọ́n yọ̀ǹda ẹ̀, ó lọ. Tí ìbáṣepẹ́ ponú, tí Sunday bá kúrò ní Germany, tó sọ pé mo fẹ́ kúrò Germany, mo fẹ́ padà, ṣé Nàìjíríà ní kẹ ẹ̀yin expect kó máa bọ̀, kó wọlé wá sínú Nàìjíríà níbi tẹ́ ẹ ti ń lépa ẹ̀mí ẹ̀? Ẹ̀yin ìka ènìyàn tẹ́ ẹ ti ń lépa ẹ̀mí ẹ̀, kò lè wá bí. Ibi tó lè wá, ibi tí ó lè wá tó wù ú, tó bá mọ̀ pé òun fẹ́ wá sí tòsí ilé òun ní Bẹ̀nẹ̀. Tó bá wá wá sí Bẹ̀nẹ̀, kí ni ìdààmú yín tẹ́ fi ń pariwo ẹ wọ́n ti repatriate ẹ̀, wọ́n tún ti arrest ẹ̀ padà, wọ́n ti ṣe é? Kí ló dé? Ẹni jẹ́rí Sunday free bíi ẹsẹ̀ machine ni o. Okùn wà nú ẹ o, okùn ò sínú ẹ, ó ń tẹ̀ lọ ní tìkìtìkì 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 tìkì ẹsẹ̀ machine. Àwọn tó jẹ́ tailor bí ọ̀rọ̀ mi á ti máa yé wọn. Ó free bí ẹsẹ̀ machine, ó lókùn nínú, kò lókùn nínú, wàá tẹ̀ ẹ́. Tí ọ̀rọ̀ ò bá yéèyàn, ó máa ń béèrè ni. Tó bá tiẹ̀ wá jẹ́ lóòótọ́ di Sunday wá wá sí Kútọ́nù, does that indicate pé Sunday tó dé Kútọ́nù yìí o, wọ́n ṣẹ́rí kíní kan ò yé yín? Ẹ tún jẹ́ kí n ṣàlàyé ọ̀rọ̀ kan fún yín. Wọ́n ní Benin Republic, I mean Germany, wọ́n ní Germany sọ wípé gbogbo àwọn tó wá seek fún asylum, pé gbogbo wọn làwọn fẹ́ dá padà. Kíní kan ò yé yín? Germany ti sọ ọ̀rọ̀ yẹn kó tó di pé Sunday Igboho wọbẹ̀. Mo dẹ̀ fẹ́ kẹ́ understand pé ọ̀tọ̀ ni kó o jẹ́ citizen, ọ̀tọ̀ ni kó o dé kó wá seek fún asylum. Ìgbà tí Sunday ti ń wọ Germany, tó ti gba citizenship wọn níbẹ̀, kò ń ṣe asylum ní Sunday bá wọ Kútọ́nù ló bá wọ Germany. Ẹ lọ kọ́, ẹ lọ yára yín ní bírè, yára yín lọ́gbọ́n fún ibi. Ìwọ tó ń sọ̀rọ̀ sọ̀rọ̀ pé mo ti ń sọ̀rọ̀ ẹ lánàá, ìwọ tó ń sọ̀rọ̀ kí irú ẹ Amẹ́ríkà dìde sí, ó láwọn fẹ́, ó lóun fẹ́ repatriate, òun fẹ́ lé gbogbo àwọn tó wá seek fún asylum l'Amẹ́ríkà, àwọn fẹ́ lé wọn jáde. Fún ibi, mo béèrè lọ́wọ́ ẹ, ṣé ìwọ máa wà lára àwọn tí wọ́n máa lé asylum, àbí báwo lẹ ti ń pa ìgbóyìnbó ìfìyà jẹ mí? Ṣé ìwọ máa wà lára wọn pé bí èmi mọ̀ pé ò lè sí lára wọn, torí kì í ṣe asylum ló wá seek lọ́dọ̀ wọn l'Amẹ́ríkà. You probably, possibly, you are a citizen of America. America ò lè lé ẹ. Tó bá wọ Nàìjíríà tó padà wọ Amẹ́ríkà, Amẹ́ríkà ò lè lé ẹ because you are a citizen. Kì í ṣe asylum ló wá seek fún l'Amẹ́ríkà. Kò bí jẹ́ kọ́pọ̀ ẹ yé ẹnu yín agbóbàjẹ́ òlódó, ẹ yé fẹnu yín bà nǹkan jẹ́. Màámi Ọlábọ̀dé Ajífọwọ́bà, mo gbé fún yín màmá, kó máa dáa fún yín lọ ni. So ẹ yé fẹnu yín, ẹ má máa fi sọ̀sọ́kùsọ, ẹ má máa fi sọ̀rọ̀ ìkórira. Kò sí tí Sunday gbẹ̀rù bá yín awílànà sẹ́lá àbúdúpẹ́. Ta ló wá ba ìrìnàjò yìí jẹ́? Ìwọ tó ń sọ̀rọ̀ yìí, ìwọ ọkùnrin bí yìí, ṣe bó o máa ń pariwo olúwa ẹ tẹ́lẹ̀ tí inú ẹ ń yọ sí Sunday Ìgbòho, kí ló dédé fà á tí o rí Sunday Ìgbòho tó rí bí ọ̀tá? Kí ló gbé nínú bá ẹ? Màmá ẹ mọ́ adé, màmá tó fi ẹ ń gbá bọ́ọ̀lù, ó fún ẹ lẹ́pẹ̀ lánàá fífi báyìí tún play fún ibi. Ẹjọ́ ẹ̀yìn èèyàn, bá mi ṣí ẹ program yìí fún ibi ìkórìíwò. Ó bu èpè ju ẹ o. Mọ́ ẹ dúpẹ́ dúpẹ́, mo dúpẹ́. Ọmọ Onítìrí àlè Abíọ́lá, ó bu èpè ju ẹ lánàá o nígbà tó ló sọ pé ó fẹ́ dá nǹkan mú kó ibi níbi tó ọpọlọ yóò ṣiṣẹ́. Ẹ lọ́gbọ́n ni. Tẹ́ ẹ bá lọ́gbọ́n, Ẹ mọ ìyàtọ̀ tó wà nínú pálábá àti ṣìgìdì. You should be able to differentiate black and white. Màmá ní kí n tún play. Ó fún lẹ́pẹ̀ lánàá, màmá. Ó fún ní dẹ́ndẹ́ èpè. Onítìrí ó fún Queen Bee, ó bu èpè jó. Mọ́ bàbá play ẹ̀ fún yín sí. Òró ṣeé ṣe kó lóye gan pè mí wọlé, ó ṣeé ṣe wọ́n pè wọlé. Sunday Igboho free láti rin ìrìn àjò lọ sí country kankan tó bá wù ú. Tó bá ti lè fún ní passport, visa, is free to enter. Mo dẹ̀ ti sọ àwọn criteria fún yín. Kò sí country lẹ́yìn tí Sunday bá fẹ́ wọ̀, tó bá tender passport ẹ̀, either wọ́n rí o, wọn ò rí, tó bá rí passport wù tó rí pé gbogbo nǹkan táwọn request fún ló ní, wọ́n á lu passport ẹ̀ ni mo sọ fún yín. Mind you, kíní kan wà tí mo tún fẹ́ kẹ́ ẹ mọ̀. Ṣé ẹ ráwọn country wọ̀nyí, àwọn abroad tẹ́ ẹ pariwo yìí, or let me say western country, kíní kan wà tó jẹ́ policy fún wọn tí wọn ò fi ṣeré. Ṣé ẹ rí ẹnikẹ́ni tó bá ń ja ìjà òmìnira, àwọn believe pé ó ní í ṣe pẹ̀lú òṣèlú. Wọ́n believe pẹ̀lú ó ní í ṣe pẹ̀lú òṣèlú. Ẹni tó bá ń ja ìjà òmìnira, wọ́n fún ní ẹ wo Nnamdi Kanu. Nnamdi Kanu, kò sí country tí ò lè rìn lọ, because number one, ó ní owó ẹ̀. Number two, wọ́n rí i pé ajìjàngbara ni. Nnamdi Kanu ń wọ Israel bó ṣe fẹ́, ó ń wọ Finland, ó ń wọ UK, ó ń wọ Brazil. Kò sí gbogbo àwọn all those countries tí Nnamdi Kanu ò kì í rìn. Ìkọ́dà Kenya bíi ni wọ́n ti wá arrest ẹ̀, àti UK ló ti travel wá sí Kenya kó tó di pé wọ́n wá gbé níbẹ̀. Is free. Tó bá ti wo pálí ẹ̀ kan ti wò ó, wọ́n á wo sàkún ẹ̀, wọ́n á wo gbogbo oríṣi èèyàn tó jẹ́. Okay, tó bá fẹ́ wá sọ́dọ̀ wa, what are you coming there to do? Okay, I want to go and rest, mo fẹ́ wá sinmi. Wọ́n bá rí i pé ó ní gbogbo nǹkan tó request fún tó fẹ́ fi sinmi, every reason láti wá síbẹ̀ wá sinmi, wọ́n á lu pépà ẹ̀. Òye ni òye yín, ẹ gọ̀ jù, ẹ gọ̀ jù. Àwọn òyìnbó ò kì í fi àwọn tó bá ń jàjà òmìnira, òyìnbó wọn ò kì í fi wọ́n ṣeré. Any freedom fighters, òyìnbó ò kì í joke pẹ̀lú wọn. Ìgbà tí wọ́n lé DJ Cuppy tó ń lé kiri, ọwọ́ kan ló kọjá sí Amẹ́ríkà, Amẹ́ríkà sí Canada, Canada tẹ́wọ́ báyìí, wọ́n gbà ní. Tí Nàìjíríà fẹ́ pa DJ Cuppy dànù nígbà wàhálà EndSARS, ọmọ ọ̀fẹ́ dọ́là, ó sá lọ sí Canada, Canada tẹ́wọ́ gbà wẹ́kọ̀. Ẹnikẹ́ni wọ́n sọ́mọ́ repeat ẹ̀, kì í ṣe the reason tá a bá wádìí dáadáa, reason tí Germany fi sọ fáwọn fẹ́ lé gbogbo àwọn asylum seeker dànù, tá a bá wádìí, ó ṣeé ṣe kó jẹ́ pé Germany fúnra wọn ti discover pé ọ̀pọ̀lọpọ̀ ló parọ́ wọlé, báwọn wá seek fún asylum tí ò dẹ̀ sí kankan tó ń ṣẹlẹ̀, kan fi parọ́. Ó possible, it is possible. Ó ṣeé ṣe kó jẹ́ kan tí Germany rí nìyẹn tó fi sọ pé gbogbo àwọn tó seek fún asylum seeker káwọn máa lé wọn. But tó bá rí ẹ pé ó ní genuine reason, they will never deny you that. Kò sí country, kò sí advanced country náà láyé tó lè deny yẹn, except if there is cordial relationship between that country and you, ọ̀ọ́dún rí ẹ pé o ti ṣe nǹkan kan tó kù díẹ̀ káàtó, òun nìkan náà lè ṣe. Then mo fẹ́ bí yín, òyìnbó ò gọ̀, ẹ̀yin lẹ rò pé wọ́n gọ̀, pé wọ́n ponú. Òyìnbó ò gọ̀, wọn ò dẹ̀ ponú. Òyìnbó á wà díẹ̀ pínípíní lọ́rin kíní wíwá wà díẹ̀, wọ́n á fẹ́ mọ bó o ṣe jẹ́. Sunday Igboho ń jà lóòótọ́ for freedom of Yoruba people, but Sunday Igboho has never ordered anybody to go and attack anybody. Sunday Igboho ò tí ì sọ jáde lẹ́nu rí pé ẹ lọ attack wọn níbi báyìí, ẹ lọ kọlù wọn níbi báyìí. Gbogbo kan tó sọ ni pé òun fún yín lọ́jọ́ báyìí, kúrò lórí ilẹ̀ mi. Pẹ̀lú bó ṣe fún ọ láti mẹ́tọ̀ yẹn, kò sọ pé tẹ́ ẹ bá kúrò, máa wá pa yín, tẹ́ ẹ bá kúrò, máa wá yìnbọn sí yín, máa lé yín, máa rẹ́ yín wẹ́lẹ́wẹ́lẹ́. He doesn't say that. Ìtòyìnbó lè má fẹ́ gbọ́ nìyẹn, but ibi tẹ́ gbogbo yín ponú dé, kẹ́ ẹ̀ ronú aláròjinlẹ̀ dé, kò lè jẹ́ kẹ́ ẹ mọ̀. Sunday Igboho has never committed any crime so far. Nínú òfin táwọn òyìnbó fúnra wọn believe nínú ẹ̀, Wọ́n believe nínú self determination. Òyìnbó believe nínú ẹ̀ pé kò sí tó jẹ́sẹ̀. Ṣé báwọn òyìnbó òun ló kọ jáde nínú United Nations Charter yìí pé self determination is not a crime? Wọ́n mọ kókó ẹ̀, wọ́n mọ rírì ẹ̀. It happens in United States of America, it happens in Canada, ó ṣẹlẹ̀ ní Germany fúnra wọn, ó ṣẹlẹ̀ ní UK, ó ṣẹlẹ̀ káàkiri àwọn country ńláńlá wọ̀nyí. Àwọn náà kóra wọn jọ tó ń jẹ́ UN, tó ń jẹ́ United Nations. Àwọn náà ṣe òfin yẹn pé tí ẹ̀yà kankan bá sọ wípé àwọn fẹ́ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tí wọ́n fẹ́ máa dájọba ara wọn ṣe, kò sẹ́sẹ̀ ń bẹ́ẹ̀. Ṣé báwọn ló sọ? So tí Sunday bá wá jáde tó sọ, kí ni ẹ̀ṣẹ̀ tí òyìnbó wá sọ pé Sunday ṣẹ̀ tí wọ́n fi máa repatriate ẹ̀ kiri, tí wọ́n fi máa arrest ẹ̀ káàkiri? Alẹ́ ẹ̀gbọ́n ẹ̀ lọ́pọlọ. Èèyàn máa ń jòkó tó máa ń láròjinlẹ̀ ni. Tó o bá ń bínú èèyàn, ìyẹn ò sọ wípé kó o kàn kó o ra èébú tí ìwọ fúnra ara ẹ̀ tó ní lè defend kó máa ra fẹ́ mi. Germany fúnra ara wọn, wọ́n ti fi ìgbà kan pín rí, wọ́n jọ wà papọ̀ tẹ́lẹ̀ rí ni. Nígbà tó dé level kan, àmọ́ tó ṣẹlẹ̀, wọ́n pín. East Germany wà lọ́tọ̀, West Germany wà lọ́tọ̀, oníkálukú bá tiẹ̀ lọ. Àwọn kan ni wọ́n champion ẹ̀ nígbà yẹn pé wọ́n gbọ́dọ̀ pín. Àwọn náà larú ẹ̀ kọjá, but nígbà tí wọ́n pín fúnra ara wọn náà tún jọ parapọ̀, tán tún jọ ṣe ìpàdé pé ẹ wá o, ẹ jẹ́ ká jọ máa ṣe papọ̀, ó dàbẹ́ ni pé ó máa pé wa o. Today they are together. Wọ́n mọ ìdánpẹ̀pẹ̀ kéèyàn jà fún òmìnira. Wọ́n mọ ìyàtọ̀ nínú freedom fighter and a criminal. Bí mo ṣe kéré mọ́ tí mi ò ka kíní kankan yìí, èmi sì lè differentiate freedom fighter and a criminal. Mo lè differentiate nínú freedom fighter and a terrorist. Sunday Igboho kì í ṣe terrorist. Sunday Igboho is not a criminal. Táwa bá sọ tó bá jẹ́ pé criminal ní Sunday, all those countries wọ́n á rí gbogbo, kò sí gbogbo bó ṣe lọ, wọ́n ní record wọn dání. Wọ́n tẹ pátápátápátá, tó bá tẹ jáde, wọ́n mú jáde, wọ́n á gbé Sunday òun jáde fúnra ẹ̀. Wọ́n á rẹ̀ sí ní ṣe findings: kí ló ṣe, kí lẹ̀ṣẹ̀, kí ni nǹkan tó ṣe, báwo ló ṣe rìn, báwo ló ṣe ṣe, ṣé tó ṣe ìtọ́nà, ṣé kò tọ́nà. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí, wọ́n á wo fídíò, wọ́n á ṣe everything. Òyìnbó ò kì í ṣe oníkébékébé, wọn ò kì í ṣàbòsí bí awí kóńkó bẹ́ẹ̀ ni ọmọ Yorùbá, bẹ́ẹ̀ ni ọmọ Nàìjíríà. Òyìnbó kì í ṣàbòsí. I am not praising them, but mo ń sọ reality fún yín. Wọ́n yẹn ṣàbòsí, wọ́n yẹn ṣe kébékébé, wọ́n á gbá òótọ́ yẹn ní pàá wọ́n mú wọ́n dẹ̀ ọ̀gbẹ́ni yóò ṣẹ̀ náà ẹ̀jẹ̀ ká doesn't have any. Moreover, kó tó di pé gbogbo wa láìṣẹlẹ̀, he is a businessman, he is rich, he owns so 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 property, so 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 so, he has everything, he has every reason to return back to Nigeria. So wọ́n á lu ìwé ẹ̀ ní mo ń sọ, mo rí pìtì ẹ̀ fún yín ni. Níṣẹ́ ni ò sí country tí Sunday á apply fún tí wọn ò ní approve ẹ̀ fún. Èmi ni mo sọ bẹ́ẹ̀, àfi tí ọba kàn fẹ́ rìn, torí pé kí ni ẹ mọ bó ṣe ń lọ. So pẹ̀lú gbogbo àlàyé tí mo ṣe, kí Sunday kàn dẹ̀ gbéra báyìí fúnra ẹ̀, ọmọdé yẹmọ Ìgbòho Òòṣà, jáwọn láyà one, alápàjì one, ẹkùn ọkọ onítìrí, ẹkùn ọkọ gbogbo wọn, kó dẹ̀ gbéra kó lóun bọ̀ ní Kútọ́nù. Ẹ gbàgbé pé bàbá Akíntóyè wà bẹ́ẹ̀. Sunday Ìgbòho ò lè fi bàbá Akíntóyè ṣeré. Táyé bá gbà á, á fẹ́ sọ pé Kútọ́nù yẹn wọ́n á jókòó síbẹ̀ because of bàbá Akíntóyè. Sunday Ìgbòho kò ní fi bàbá ṣeré. Àwọn wọ̀nyẹn wọ́n ti lé good legacy sílẹ̀ táwa wọ̀nyí tó fún wa láti emulate. Ó mọ rírì iṣẹ́ tí bàbá Akíntóyè ṣe fóun. For that reason, he can never play or joke with welfare of Professor Banji Akíntóyè. Ṣùgbọ́n kò yé yín. Ẹ jókòó síbì kan, ẹ kàn máa sọ tó wù yín. Yes, Baba Meto MC Jaga. Only the reason why Germany government says so is because most of the asylum seekers are not granted permission to remain in their country. When this happens, it means whosoever fall in the category must leave immediately. Sunday Igboho fall as a category is not an asylum seeker in Germany. Sunday Igboho ti ń lọ Germany látọdún ọdún tí ò ń sọ̀rọ̀ 15 years now, if not 20 years ló ti ń rìn bẹ̀. Why are you disturbing yourself?
Tẹ wá pa irọ́ tòkè mọ́tilẹ̀. Ẹ mọ̀ ní Sunday lè wọ Kútọ́nù kó jáde, ẹ ó lè wọ Germany kó jáde anytime. That is why tí ó ṣe kò nídìí àti dààmú ara ẹ̀. Just get to their office, wọ́n lu passport ẹ̀ ní gbàgàm torí mọ̀ kó ti ń lọ dáadáa. Tẹ́ ẹ bá wo passport Sunday, at least wọlé jáde ẹ̀ sí Germany, kì í ṣe pé ká má rí bí ẹ̀mẹ́wàá kàǹtì wọ́n kàn fi sọ ni mo kékeré, ká má rí ẹ̀mẹ́wàá pé ó wọbẹ̀ ó jáde, ó wọbẹ̀ ó jáde, wọ́n á rí ẹ̀mẹ́wàá ká jáde. Tó bá ti ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, yín tẹ́ ń travel dáadáa, ẹ mọ tí mò ń sọ. Kò lè request pé mo fẹ́ lọ kán wọn ò tẹ̀ ní jẹ ọwọ́ ẹ̀wò ní rárá. Ẹ ponú ní reason tó ṣe lè jáde nígbà tó bá fẹ́ nìyẹn, torí pé ó lọ bẹ̀ bóyá láàrin ọ̀sẹ̀ kan, ẹ wá gbọ́ pé bóyá ó tún jáde, ẹ tún bẹ̀rẹ̀ sí ní ké tantantantantan, wọ́n ti mú o, wọ́n ti dá padà. Ẹ gbọ́n ni. Ẹ jẹ́ kí ìyẹn dúró bẹ́ẹ̀ pẹ̀lú àlàyé tí mo ṣe fún yín. Awíkóńkó, Mr Campaigner, in tó sọnù nínú gbà ẹ ò sọ. Ṣẹbẹ́ yìí lẹ jáde tẹ́ lọ jẹjà l'Ábùjá, ẹ̀yin lẹ ṣe campaign fún aṣíwájú. Lójú ti yín, ẹ̀yin nífẹ̀ẹ́ aṣíwájú, wẹ́rẹ́sẹ̀ nífẹ̀ẹ́ aṣíwájú. Awíkóńkó ò fẹ́ràn Tinubu, owó ló fẹ́ràn. Mo challenge Awíkóńkó, bọ́ sí gbangba òde, kó fi gbogbo tó ní láyé kó fi búra, tí ò bá ń ṣòwò ló torí ẹ̀ tẹ̀lé Tinubu. Awíkóńkó, mo challenge ẹni. Ìwọ fúnra ẹ mọ̀ lóòótọ́. Èèyàn ọmọ Yorùbá, mò ń sọ, mò ń tún sọ, àti gba orílẹ̀-èdè yìí, ó lè ṣe bẹ́ni tó máa le díẹ̀. Orílẹ̀-èdè gbígbà ò kì í ṣe nǹkan tó rọrùn. Àwa fúnra wa mọ̀ ká tó kẹsẹ̀ sí i. Ṣùgbọ́n a journey of 1,000 miles started with a step. Mi ìgbóyìnbó, a journey of 1,000 miles started with a step. Ó lè le, a lè ní àwọn ìdojúkọ, a lè ní ìpèníjà, a lè ní oríṣiríṣi àwọn àdojúkọ lọ́nà ọ̀nà ìrìn àjò yìí. Àwa mọ̀ tẹ́lẹ̀ ká tó wọnú ẹ̀. Wọ́n pè ẹ́ lórúkọ tó jẹ́, wọ́n lè fìbọn lé ẹ, wọ́n lè fàdá lé ẹ, wọ́n lè yí ẹ ṣubú, wọ́n lè parọ́ mọ́ ẹ, wọ́n lè ṣe ara ẹ̀ lẹ́ni tí Sunday kojú. Àwọn tó jẹ́ terrorist, Nàìjíríà ò pè wọ́n ní terrorist, Sunday Igboho náà ń pè ní terrorist. Sunday has never ordered anybody to attack anybody. I remember nígbà tá à ń ṣe rally tá à ń ṣe lákùrẹ́, tí Sunday Igboho wá lọ́jọ́ náà lọ́hùn, bó ṣe mo ṣàlàyé fún yín pé incident kan ṣẹlẹ̀ láàrin àwa àtàwọn ọlọ́pàá lọ́jọ́ náà, tó parọ́ fún wa pé àwọn ọlọ́pàá mú àwọn èèyàn wa, àwọn èèyàn àwọn security wa, wọ́n wá dà lọ́bẹ̀ gírrrr. Ìgbà tá a máa débẹ̀, mí mọ bí Ìgbòho ṣe gbọ́ information yẹn, ó gbé fóònù, ó pè mí ní direct. Ẹ̀rọ ọmọlúwà, kí ló gbọ́ ṣẹlẹ̀? Wọ́n lẹ́nu ọlọ́pàá jà. Tẹ bá ti bọ́ ọlọ́pàá jà yìí ní wá sọ́mọ sọ fún yín ká lọ kọ́ ọlọ́pàá ni yìí ní wá dẹ́. Ó yá, ọmọlúwà, tètè lọ settle rẹ̀. Bàbá settle rẹ̀ yìí ní wá. Ọmọdé yẹn mọ ló sọ bẹ́ẹ̀ fún mi. Ojú ẹsẹ̀ ni mo dẹ̀ sọ, mo ní bàbá mi, kábíyèsí òòṣà, ẹ má bínú, màá tètè lọ wá solution sí, kò ní síjà. Kò dẹ̀ síjà lóòótọ́, kò dẹ̀ sí ìjà lóòótọ́ àtòdodo a settle ẹ̀. That is to tell you pé Sunday Igboho kì í ṣe èèyàn tó kórìíra àlàáfíà, is a man of peace. Ọ̀rọ̀ tí Sunday ń sọ, tádé ò gbẹnu ẹ̀ nínú gbogbo yín? Awíkóńkó, ìwọ tó ń sọ̀rọ̀, ṣé kò gbẹnu ẹ láti sọ pé ẹ̀yin Fúlàní tẹ́ ẹ̀ ń kidnap àwọn èèyàn mi, tẹ́ ẹ̀ fi yà ń jẹ àwọn èèyàn mi wọ̀nyí, tẹ́ ẹ̀ ń kọlù wọ́n, tẹ́ ẹ̀ pa wọ́n, ẹ jáde kúrò lórí ilẹ̀ wa? Ilẹ̀ Yorùbá, ilẹ̀ tèmi náà ní ilẹ̀ bàbá náà mi. Ṣé kò gbẹnu ẹ ní Awíkóńkó? Kò gbẹnu bàbá ọ̀gá ẹ MC? Ṣé kò gbẹnu ẹ ní? Àbí kì í sọmọ Yorùbá? The same thing Sunday ṣe, ìwọ náà lè ṣe é, MC lè ṣe é, àkànlọ́mọ gbogbo yín àǹkó ẹ lè ṣe é, ṣùgbọ́n ẹ decide láti má ṣe é torí tẹ pretend bígbà tẹ fẹ́ràn Tinubu. Ẹ decide láti má ṣe, ó wù yín lẹ decide ẹ, ó wù yín lẹ. Sunday náà dẹ̀ sọ pé ó wù mí láti decide pé màá jà fún ìran mi, kò sí dáadáa mi dúró. Ẹ̀yin wá believe pé torí pé Sunday débẹ̀, wọ́n lọ sí Ìwéré, àwọn èèyàn gbéra, wọ́n lọ Ìwéré. Àwọn tó lọ sí Ìwéré iléeṣẹ́, wọ́n lọ jà ń bẹ̀ ni? Ṣé ìjà ni wọ́n lọ jà ni? Àwọn èèyàn lọ bẹ̀, wọ́n lọ protest. Ẹ nítorí pé Sunday sọ̀rọ̀, ẹ ó débẹ̀, Kò tí ì tiẹ̀ tí ì yẹ kó sọ̀rọ̀, kò tí ì ṣe kíní kan, ó ti fún wọn ní ultimatum, ó ti ń ṣe. Láti Benin Republic, láti inú prison ní Sunday ti yarí, tó ti sọ fún ọ pé ìjà yìí máa jà débi tó lápẹrẹ. Ẹ lọ, ẹ̀yin òkúkú máa ní tìǹà wá súnmọ́ wọn, àwa lọ bẹ́ẹ̀. Àwọn lọ́ọ̀yà olóyè ní Kútọ́nù, èmi lọ ọ́fíìsì ẹ̀, mò ń wọ bẹ́ẹ̀. Ẹ béèrè that lawyer SAN ní Kútọ́nù, ní Benin Republic, ní ìmọ̀ táwọn ń pè sí wọn, but wọ́n sọ fún wa is a level of SAN níbẹ̀. Tó bá jẹ́ Nàìjíríà, wọn ní senior advocate. Ní Kútọ́nù bẹ̀, àwọn level senior advocate náà lòun bí ìmọ̀ báwọn ṣe ń pè tí wọn. Mo wọnú ọ́fíìsì ẹ̀, Sàlámì àbí kí mo ló ń jẹ́, ṣé Sàlámì nàbí Sàrùbí? Mo wọ ọ́fíìsì, àsọ̀rọ̀ many times. Ó sọ oríṣi èèyàn tó lóye dáa. Ó ní bàbá yẹn ò gba nonsense. Láti inú prison lolóye ti ń jẹ́ kán mọ̀ pé bẹ́ẹ̀ bá fi mí lẹ̀, ìjà yìí máa jà. Àwọn fúnra ṣé bí ẹ rò pé Benin Republic, ẹ rò pé wọ́n ń gọ ẹ̀rọ wọn ponú ni. Àwọn náà ń kojú ìpèníjà, wọn mọ táwọn gan tí wọ́n experience tó ń kojú. So wọn ò fi gbà kankan, wọn ò dìde ogun sí ọmọ Adéyẹmọ. Tó bá fẹ́ dìde ogun, tó bá fẹ́ prove wọn ṣètò, wọn máa gbé Sunday wá fún Nàìjíríà ní pé ó yá, Nàìjíríà, ẹgbà ẹ fi dára tó wù ẹ súnjẹ bẹ́ẹ̀ bá súnjẹ, ṣùgbọ́n kò yé eyín ni. Anyway, Awíkonko wọn bí ẹ lọ wá nǹkan míì ṣe, ẹ lọ wá nǹkan míì ṣe fún ibi, lọ wá ṣẹ́ ṣe, lọ wá ṣẹ́kúnṣẹ́ ọwọ́ ẹ. O ò ríbi dúró sínsìn. Ọmọ kékeré yẹ̀yẹ́ ẹ lọ́dọ̀ mọ́ àtolówà, ọmọ tíntínní ó yẹ̀yẹ́ ẹ, ó fi ẹ́ gbá bọ́ọ̀lù, ìwà àtàwọn ikọ̀ ẹ. Black Goat tún délé ní ìwọ ló tún bu ọ̀rọ̀ tó, ó tún sọ dátidàti, ó sọ lé ẹ lórí. Màmá ẹ mú à tó yẹ kó pè ẹ́, kó bá ẹ jà pé àṣebálàgbà ní kí ló dé tó ṣerú bí eléyìí, kò sọrú ẹ̀. Ó gbé ẹ sí gbangba, ó tu aṣọ ní ìdí ẹ. Ń gbò jẹ́ pé òpònú ni, ó gbọ́n pin bí ó gbọ́n, ó bùjú ẹ dáadáa. Ìwọ náà bá tiẹ̀ lọ, ìjìnlẹ̀ bùjú ẹ, gbogbo wọn bùjú ẹ lókun lẹ́kùnrẹ́rẹ́. Màmá ẹ, àǹtí ẹ, ìfilọ filọ filọ filọrẹ́ẹ̀sì, àjàkálẹ̀ àrùn, òun náà jáde, ó gbọ́n ju ẹ wẹ̀tẹ̀wẹ̀tẹ̀wẹ̀tẹ̀. Ṣé ẹ rí ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ń sọ àṣírí kan fún yín, máa tún fún yín lẹ́yìn. Àwọn ọ̀rọ̀ yẹn ti ń jáde, mo sì ń ṣe findings ni. Onítìrí ń dọ́gbọ́n ni bó ṣe máa já everybody mọ́ dànù. 1 million yẹn á wá kó àwọn bíi méjì àbí mẹ́ta kan lè pín. Ah, èmi sọ reality fún yín ni. Mo sì ń ṣe ẹni tó sọ̀rọ̀ yẹn fún mi, mo yìí ṣe findings, mo fẹ́ di àwọn òótọ́ kan mú kí tó sọ̀rọ̀, kí tó ṣe program lé lórí mi, torí mi nífẹ̀ẹ́ wá sọ nǹkan kí n sọ kó má dẹ̀ rí bẹ́ẹ̀ mọ́ rárá. Ẹ̀yin tẹ́ ń tẹ̀lé mi, ẹ mọ̀ mí dáadáa. Tí n bá ti sọ̀rọ̀, bó ṣe máa rí nìyẹn. Mi sọ lọ́hùn. Ìdí ni wípé màá wádìí, màá béèrè kí n tó wá sọ, màá béèrè kí n tó sọ. Ìdí tí mo fi yàtọ̀ sí gbogbo yín nìyẹn. Wọ́n fẹ́ dọ́gbọ́n kán bá àwọn èèyàn jà, kán já wọn dànù. Tó bá ti wá kó àwọn gbélé ń já, wọ́n wá láwọn ò ṣe mọ́. Oníkálukú ayárí àṣẹ mọ́. Ẹ ti frustrate wa, ẹ ti báyé wa jẹ́, ẹ gbogbo nǹkan tá a fẹ́ ṣe, ẹ ń gbógun ti wá, àṣẹ mọ́ o, mo fẹ́ wọlé mi. Owó yín náà dẹ̀ wọlé, $1 million, one plus 1 million. Ẹ mọ̀ nǹkan kan Queen Bee, ó ṣe bẹ̀rẹ̀ sí ní ṣe lẹ́yà, tó ṣe bẹ̀rẹ̀ sí ní ṣẹ̀sìn ni jẹ́ abẹ́ tiẹ̀. Kọ́sẹ̀ yìí tó parí, wàá rí pé wọ́n tún máa fi yẹ̀yẹ́ burúkú kan, wọ́n tún fi kàn ẹ́ jẹ́ abẹ́ tiẹ̀. Lára yín ni o, mi ò sọ pé rárá ta o, ara yín bẹ̀ á tún fi yẹ̀yẹ́ ara ìṣì, kí náà ń pè ní Yorùbá? Ìgbọ́ Yorùbá yìí fìyà jẹ mí díẹ̀. Ìṣì ẹ̀tẹ́ ara agbègbè ẹ lórí wò afọmọ ẹ lórí nígbà tó bá fọ́ ẹyin mọ́yàn lórí. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ, lọ kọ́ sílẹ̀, kò lè yí ẹ. Ẹ̀yin ẹ ọmọ tó bá níyàwó òní sùn ni kò ní fojú boru ẹ̀yin kẹ ẹ wẹ́ sí lóńgò. Ṣe ti gbọ́ bẹ́ẹ̀ yẹn? Then Awíkóńkó, tó o bá study mi dáadáa, wàá mọ̀ pé I am a man of peace. Awíkóńkó, you will know that I'm a man of peace. Sunday Igboho kì í ṣe ọlọ́run mi, kì í dẹ̀ ṣe áńgẹ́lì mi, ṣùgbọ́n aṣíwájú ló jẹ́ fún mi nínú ìrìn àjò yìí. Olóore ló jẹ́ fún ìran ọmọ Yorùbá. Tẹ́yìn ò bá fi ojú Tí ẹ bá fojú wò ó lọ́nà yẹn pé oore lọmọkùnrin yìí ṣe fún Yorùbá, kò yẹ ká fi ibi sán. Èmi fojú wò ó, mo rí pé lóore ló jẹ́ fún ọmọ Yorùbá. A kò tọ́ fún wa ká fi ibi sán fún. Awíkóńkó, mi ò fẹ́ ta sí ẹ o. Ó dẹ̀ mọ̀ ọjọ́ tó ti ń ṣe àkàìmọye program tó ṣe tó ń dárúkọ mi sí, mi ìkúkú dá ẹ lóhùn. Wàá mú mi, wàá tún involve mi, I don't answer. But in this situation, I think it is time for you to stop mentioning or doing any program that has to do with Olóyè Sunday Ọmọdéyẹmọ. O ti sọ pé kò kàn ẹ́, ọ̀rọ̀ ẹ̀ ò kàn ẹ́, ò dẹ̀ ní kankan ṣe. You betrayed him. You have no reason to talk or do anything about him. O ti dalẹ̀. Sunday Igboho trust yẹ, ó fara tiẹ̀, ó jákulẹ̀. Awíkonko, fi ọmọkùnrin yẹn lẹ̀, kì í ṣe dandan dẹ́ra. Nàìjíríà tóbi débi wípé àìmọye nǹkan ló lè fi sọ̀rọ̀ lórí program ẹ tí wàá dẹ̀ ráwọn èrò táwa wù ẹ́. Àwa tá a pèsè Yorùbá Nation nìkan, ẹ wò wá o, ẹ wò mí o, déédéé mi ló ṣe ẹ̀dà, ẹ wò, ẹ wò. So ẹ̀yin tó jẹ́ pé àìmọye program tí wọ́n lè ṣe ń tiẹ̀, fèsì ẹ̀, fọ̀rọ̀ Sunday lẹ̀. Mi ò ní kó má sọ̀rọ̀ Yorùbá Nation. Tó bá tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ Yorùbá Nation, tó bá tẹ́ ẹ lọ́rùn, bó jẹ́ burúkú ló fẹ́ sọ ń pa ẹ̀, ó wù ẹ́ nẹ. Ẹni tó bá gbà gbọ́, gbà ẹ gbọ́ pẹ̀lú burúkú tó sọ ń pa Yorùbá Nation, ẹni tó bá gbà ẹ gbọ́, ó wù ní. Ṣùgbọ́n tá a bá sọ̀rọ̀ Sunday Ọmọdé Adéyẹmọ, Awíkonko, bari vice, o ò lẹ́tọ̀ọ́, o ò lè ṣe mọ́. Kò sí kan tó kàn ẹ́ pẹ̀lú Sunday. Mo lè ta èmi fúnra mi, I can sue you to court. Tó bá sọ tẹnu ẹ ò bá nípa Sunday, èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Mo lè jáde kí n sue ẹ pàdé ìwé, bẹ́ẹ̀ ni màá sue ẹ to court for insulting him. Awíkonko, mo ń sọ bẹ́ẹ̀ fún ẹni kájà wá tún gbọ́dọ̀ tí kóòtù sẹ́gbẹ̀ẹ́, jẹ́ kájọ kojú ní fojúkojú, kájọ fúnra wa jẹ dáadáa. Ah, mo rí ẹ bí professional just like myself. Jẹ́ kájọ prove professional fúnra wa. So it's better you be careful. Ọ̀rẹ́ ló yẹ ká máa ṣe. Kí ló ń ṣì ẹ́? Kí ló mọ mú nínú àyà ẹ tó jẹ́ pé gbogbo ìgbà ní wàá jáde, wàá máa kan ọmọdé yẹn mọ́ yìí, wàá máa kàn lábùkù? Tó bá tiẹ̀ wá jẹ́ pé lóòótọ́ o, Awíkonko, kókò tiẹ̀ jẹ́ lóòótọ́ náà tún wá di repatriate Sunday padà, tàbí tán padà rí arrest ẹ̀, tàbí tán deport ẹ̀ padà wá sí Benin Republic, Awíkonko, tó tọ́ sí ẹ láti wá máa sọ lórí afẹ́fẹ́ kó dẹ̀ máa kọ lóye ìṣẹ̀lẹ̀ yà? No, do you think it is right? So lérò pé tó dáa ní ṣé ọmọdé yẹn máa dẹ̀ rí irú ẹ̀, á gbọ́ ẹ pé àbí kì í ṣàwíkóńkó rèé, á dẹ̀ rí irú ẹ̀, and you expect him to be happy? Awíkonko, lọ́jọ́ kókó ronú ẹ o, jòkó kó o ronú ẹ dáadáa láròjinlẹ̀, wàá mọ̀ yín pé gbogbo eléyìí tó ń ṣe yìí kò lérè. Focus on any other thing, do any other thing, talk about any other thing. Sọ̀rọ̀ lórí Tani Ọlọ́run, sọ̀rọ̀ lórí Nàìjíríà, sọ̀rọ̀ lórí bàbá wa Tinubu, tí gbogbo ìlú lé kókókó, táwọn èèyàn ò rí jẹ, tí wọn ò rí mu, epo wọn, oúnjẹ wọn, gbogbo ẹ̀ lé. Ìwọ sọ̀rọ̀ lórí ẹ̀, fọ̀rọ̀ Sunday lẹ̀. Ah, that area is not go area to you. Awíkonko, fi Sunday lẹ̀ o. Ìgbọràn ó sàn jábọ̀ rí wo. Mo ń sọ eléyìí fún ẹni kó lè gbọ́. Wojú mi, Ọmọlúkà ni mò ń jẹ o. Ọmọ arógun má sa, ọmọ arógun má sojo lèmi o. Ọmọ arógun má sá, ọmọ arógun má sojo, ọmọ arógun jó, ọmọ arógun yọ̀. Àwa máa rógun jó, a máa rógun yọ̀ ni o. Tá a bá ń ṣe bíi onísùúrù èèyàn, tá a ń ṣe bíi pé àgọ̀, wọ́n kọ́ wa ní o, adẹ̀gbẹ́kọ̀ọ́, àwa túnra wa kọ́. Yíyọ́ gínígíní ọlọ́gìnní kì í ṣe tójó o, ẹnu ló ń sá fún Awíkonko. So please, lọ so ewé agbẹ́jẹ́ ẹ̀ mọ́wọ́. Má jà tasíra, má jà kọlura, má jà tasíra, má jẹ́ ká kọlura. Ẹ̀yin olólùfẹ́ mi ọmọ Yorùbá, ẹ lọ fọkàn yín. Àkọ́dọ̀ ẹ̀kọ́ lóyún kí n pe lóye ooo. Ẹ lọ fọkàn yín balẹ̀, kò sí nǹkan kan.
Well, that will be all for today. Èmi ò tiẹ̀ bloody care anywhere. Ọmọdé yẹn mọ́ jayé orí ẹ lọ ní mùtútù. Ibi tó bá wù ẹ́ kó lọ, bó bá wù ẹ́ gbọ̀nà Canada lọ, lọ America, lọ Brazil, gba Japan lọ, gba South Africa lọ, lọ China, lọ India, jayé ọlọ́ba tó bá wù ẹ́ kó lọ bí tó bá wù ẹ́. Mo mọ̀ pé kò sí bó bá ṣe jayé tó, ọ̀rọ̀ ọmọ Yorùbá máa máa ró kí ó kí ó kí ó lọ́kàn ẹni, a máa ró ko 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 lọ́kàn ẹni. Ọmọdé yẹn mọ́, mo jẹ́rìí ẹ̀, mo mọ̀ yẹn dájúdájú. Àwa súnmọ́ yín, á ti mọ̀ pé ọ̀rọ̀ Yorùbá ò fi ṣeré. Anywhere tó bá wù ẹ́ ni kó lọ, tó bá wù ẹ́ lẹ́nu ni kó sọ. Ọ̀rẹ́ ẹ̀ mọ́ ájú bàbá wọn lọ o, májà sọ́lá ju bàbá wọn lọ o, ájú bàbá wọn lọ o, májà sọ́lá ju gbogbo wọn lọ. Ìgbòho ṣà, owó bàbá dámìyé, ó ju bàbá wọn lọ. Thank you so much. God bless you. Gbogbo yín pátápátá ni mo kí pátápátá. Ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ sọ ní bàbá tó máa ń ṣe comedy ó ní, "Do you know why some people kúkú ọ̀jẹ̀jẹ̀? You are eating my epo, you are eating my iyọ̀, and you are raw búburú sí mi." Mo kí gbogbo yín, ẹ̀yin olólùfẹ́ mi pátápátá. Màmí Dúpẹ́ Ọlábọ̀dé Ajífọwọ́bà, Àtàndá Síkírù Abíóyè, ẹ̀rà bàjẹ́ kù ọ́. Táíwò Fádẹ́bí kò ní bàjẹ́ fún ẹ. Olùsànyà ìdí tó yà fáfọlá sọ mi yànda Ọlámilẹ́kan Sóbò wálé ní màá arrest ẹ̀ fún nǹkan tó sọ yẹn. Àìbá àti ẹjọ́ kẹsẹ̀ sí ṣòkòtò kan pé mi ò tiẹ̀ rí lẹ́nìí, kò dẹ̀ take permission ní àjọ kẹsẹ̀ sí ṣòkòtò kan ni. Olùsànyà Ìbítóyè, God bless you. Adébọ̀wálé Julius Ọlájídé, bàbá mẹ́tò, kò ní bàjẹ́ fún ẹ láìláì. Ẹ̀yà eléwúrẹ́ comedy. Do you know why some people kúkú òjijì? Akọ́rẹ́dẹ́ Isiaka, God bless you. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o, ẹ kú fẹ́ mi ò. Fádìpẹ̀ Ìbùkún, God bless you. Ẹ ṣeun. Olúwọlé Ọ̀ṣọ́, Ọlọ́run á pọ́n gbogbo yín lójú òní tí. Joseph Peter, ẹ ṣé o, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ wá bá mi pín dáadáa. Yín tẹ́ ń wò mí ní Facebook, tẹ́ ń wò mí ní TikTok, ẹ bá mi pín, ẹ share ẹ dáadáa, ẹ jẹ́ kó rìn. Ẹ wá bá mi share ẹ káwí kókó gbọ́. Ẹ share ẹ fún Queen B, ẹ jẹ́ kó gbọ́. Ẹ ò káwọn méjèèjì kan gbọ́, kán lè mọ. Mo retí èsì lọ́dọ̀ wọn bí mo ṣe ń sọ̀rọ̀. Mo ta sí wọn, mo fẹ́ jù káwọn méjèèjì kán jáde kán sọ̀rọ̀. Wọ́n wá mọ̀ pé kíjìpá ìṣàwọ̀. Ẹ ṣé jàre, kò ní ju bẹ́ẹ̀ lọ. Ó yá, bá mi kọ́ ẹ ní kọ́ ni. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá ẹ̀ tí kọ́. Ẹ̀yin tí a bá fẹ́ bá Ọmọlúkà sọ̀rọ̀, nọ́mbà mi rèé: 0707046092484. Again, 07046092484. Ẹ̀yin tí a bá wà outside Nigeria, ẹ má gbàgbé kẹ́ fi +234 ẹ fi sí, kẹ́ fi ṣe, ó máa dọ́dọ̀ Ọmọlúkà fúnra ara ẹ̀. Fúnra mi ni máa gbé. Either ẹ pè mí ní WhatsApp tàbí ẹ send message sí mi ní WhatsApp. Ẹ má pè direct, WhatsApp ló dájú. Ẹ ò máa gbé. Ó yá, bẹ̀rẹ̀ sí ní kọ́. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá, máa kọ́. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá, máa kọ́ jáde, máa kọ́ jáde, máa kọ́ jáde. God bless you, God bless you. Mo ti rí márùn o, mo ti rí márùn, kò tí tó. Ó yá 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 yá, máa kọ́, máa kọ́. Òtítọ́ yóò lékè dandan. Ah, Ọlọ́run mi sí mi láti gbórí yẹn. Òtítọ́ á lékè. Ẹ̀rí melody inú ẹ̀ ni. Tó o bá tí ì launch ìwọ náà ń lọ. Ọmọlúkà kó launch ẹ̀. Ẹ̀hẹ́n náà, òtítọ́ yóò lékè dandan, ó yóò lékè dandan, òtítọ́ yóò lékè dandan. Ó yá, ẹ̀rá mi kọ́ jáde. Ah, ó tiẹ̀ tún ti ju 10 tí mo request fún lọ. Kò ní bàjẹ́ fún yín láéláéláé. Ọmọlúkà yín lè ẹ ṣé, mo dúpẹ́ o.